No, director, director.
Wùmí Toríọlá, gbajúgbajà òṣèrébìnrin, ti dá padà o. Ó ti gbéná wojú ẹni tí ń ṣe àgbà òṣèré Afeez, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Sẹ́ríkì Ọlọ́pọlọ, látàrí ọ̀rọ̀ kan tó sọ nípa rẹ̀ níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan wípé Wùmí Toríọlá tẹ́rí yẹn kì í fa wàhálà o, àfi tí wọ́n bá tọ́ ni ó lè fa wàhálà. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kò ṣe déédéé ara Wùmí Toríọlá, ló bá jáde sí gbangba wálíà nínú fọ́nrán kan tó ti parẹ́ lásìkò yìí wípé ṣé kí òun lọ rẹ́ǹtì ọkọ̀ báyìí láti wá gbá gbohùngbohùn mú. Ó ní ẹni tóun bá wí ti mọ ara rẹ̀, wípé òun fún ẹni yìí ní ọ̀wọ̀ púpọ̀, wípé kó dẹ́kun gbogbo irú nǹkan wọ̀nyí, ṣe gbogbo ohun tí ó bá ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ ni àwọn gbọ́dọ̀ máa gbé sí ìta gbangba ni, wípé kó dẹ́kun irú eléyìí. Ó ní síbẹ̀síbẹ̀ ṣá, òun sì respect ẹ̀. Níṣe ni wọ́n ti ń fún Wùmí Toríọlá jẹ́ lọ́tùn lósì lórí ọ̀rọ̀ yìí pé kí ni Afeez Ọwọ́ sọ tó wá di ohun tí ó ń gbéná wojú rẹ̀ lásìkò yìí. Ẹ wo, Ọlọ́run á bá wọn yanjú ẹ̀.